Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Òtúrá funfun ṣẹ́kẹ́ṣẹkẹ̀, adífá fún olókun àlàlàǹtùlà, eléyìí tí ó máa ṣe ohun gbogbo ní lẹ́sẹlẹ́sẹ. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù, ó yà wá ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ Ifá gbà mí o, wá bá mi ṣe tèmi. Ìwọ lolókun àlàlàǹtùlà tí ń bá ní ṣe lé ayé ẹni. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò bá wa ṣe lé ayé wa o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ordain our paths to ensure that we have victory on all sides. It would ensure that we have success in all our achievements. It will ensure that we reach pinnacles of all our positions, pinnacles of all our occupations. We ensure that we are the reference point wherever we find ourselves. Ifa will ensure that we have victory on all sides. Àtèmi àtẹ̀yin, ayé wa yóò gùn ọ́. Ifá yóò bá wa ṣe ilé ayé wa o. Yóò tọ́ wa sọ́nà. Ibi tá ti ríre, ibi tí ìdùnnú yóò ti dé, ibi tọ́kàn wa yóò ti balẹ̀, òní Ifá yóò tọ́ wa sí o. Yóò bá wa ṣe ilé ayé wa tẹbítẹbí, tìrantìran. A ní mọ̀ bànújẹ́, a ní mọ ìkorò. Ayọ̀ ní títí wa máa jẹ́ tìrantìran ní ọjọ́ gbogbo. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Adé.